Tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá fẹlẹ́ yìí ṣàríkọ́gbọ́n. Ẹ̀yin ọkọ ìyàwó, ẹ mà súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ làbárè ìyàwó lẹ́kan rèé o, tó jẹ́ pé gbogbo nǹkan tó yàn láàyò òun ni wípé kó lọ́kọ bíi mẹ́ta àbí bíi mẹ́rin kó ba lè máa fi ṣe gbajúmọ̀, lẹ́yìn ìgbà tó sì jẹ́ wípé ọkọ ilé rẹ̀ tó fẹ́ níṣu lọ́kà tí wọ́n gbé ṣu wá tó ń gbọ́gẹ̀dẹ̀ lọ kó tó di pé wọ́n lè yọ̀ǹda arábìnrin fún ọkọ rẹ̀ o. Ọkọ ilé rẹ̀ ó mà wà láyé, ó mà wà láàyè. Òun lárábìnrin wá bímọ alákọ̀ọ́kọ́, ó bí fọ́kọ ilé rẹ̀ o. Ọmọ ẹlẹ́ẹ̀kejì òun ló bí fún àlè number 1. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta ó tún ti bí fún àlè number 2. Ìkúnlẹ̀ abiyamọ o, ṣọmọdé lẹ́yìn àbí ẹ mọ́? Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ba lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ. Ojúmọ̀ gbà mí tì nígbà tí arábìnrin bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ tó tún wó faṣafaṣa lẹ́nu, tẹ́nu rẹ̀ tún yá béjébéjé ní gbogbo ìwà ìtìjú ńláńlá tó yẹ kóbìnrin máa fi kárí má bẹ́ bí ahun. Òun lárábìnrin tún bẹ̀rẹ̀ sí ń wó faṣafaṣa lẹ́nu. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ mọ̀ wípé lóòótọ́ àwọn obìnrin kan máa wà tí wọn ò lójú tì bó tilẹ̀ wù kó kéré mọ́. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ wá wo nǹkan tí àwọn tí ìyàwó wọn tó máa ń yan àlè, nǹkan tójú wọn máa ń rí tó bá ti jẹ́ pé lẹ́yìn ìgbà tí ìyàwó bá ti yàn àlè tán tí ọkọ tún lọ bàlẹ̀. Arákùnrin tó jẹ́ ọkọ arábìnrin ó mà lọ sílùú òyìnbó, wọ́n mà lè padà wálé ni nítorí pé ó ti lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe o. Nígbà tí ìyàwó rẹ̀ lọ gbé oyún ọmọ àlè tó sì gbé wọnú ilé, tí arákùnrin tó jọ́kọ gangan tó tún lọ bàlẹ̀ oyún ọmọ àlè pẹ́rẹ́, tárákùnrin dé ìlú òyìnbó, òun wọ́n sọ pé ìwọ bá wo níbí ọmọ àti kọ́sẹ̀ inú wa ra mú o, ó mà lọ ṣẹ̀wọ̀n lọ́hùn ni. Nígbà tó máa fi dé, òun ló wá rí i pé àṣé nígbà tó máa sọ pé amúkùn ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ ní ẹ wò, ẹ má wò ke. Àṣé nígbà tó ti bà léyàwó rẹ̀ tó ti lọ lóyún fọ́lẹ̀ níta, ibẹ̀ ni ìbẹ̀rẹ̀ wàhálà arákùnrin mà ti jáde wá. Ẹ má má jẹ́ làágùn jìnnà, ẹ má jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ fìkàlẹ̀ sí kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Mo wá fẹ̀sùn kan Kẹ́hìndé Kọ́lápọ̀.
Obìnrin yìí.
Christiana Kọ́lápọ̀, bẹ́ẹ̀ ni. Àti máa yẹn.
Kí lorúkọ tiwọn? Ẹ mọ orúkọ?
Ṣẹ̀yẹ.
Ṣẹ̀yẹ. Kí ló ṣẹlẹ̀?
Ní 2018 mo ṣe wedding pẹ̀lú.
Ẹ ṣe wedding?
Bẹ́ẹ̀ni sir.
It's not just girlfriend?
No, even like 3 days wedding mo ṣe pẹ̀lú ẹ̀ ní 2018.
Ẹ ṣe cultural, ẹ ṣe gbogbo ẹ̀.
I play, I lọ bachelor night, do Things, play
Ẹ ṣe bar chief. Àwọn náà ṣe
something like that.
Ẹ sísá kan bridal shower.
So ní 2018, so gbàtọ first to 2021, ó máa ń sọ̀rọ̀ ẹni yìí nílé nígbà àjọ wa nílé, àjọ ń gbé. Àbí ọmọ ẹlẹ́kìíní, àbí ọmọ ẹlẹ́kejì. Ọmọ ẹlẹ́kejì yẹn ṣaláìsí ní hospital after 2 days. So 2021, along the line, ó ṣàlóyún ní 2021. So èmi náà dẹ̀ ní rí visa láti travel ngbà yẹn lọ sí Bahrain. So oyún yẹn ló wà nínú ẹ̀ tèmi fi lọ. Oyún ẹ̀ tó bí like bí oyún oṣù 3 àbí ọ̀kan lèmi fi travel. So of which tí mo rò pé bóyá ọmọ mi ni ó wà nínú ẹ̀, mo pé bóyá èmi mo lóyún ní travel. So after like 4 months in travel, a lot of things ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ṣá. So later this year, let me say this 3 months, 3 weeks ago, ọkùnrin yìí, àwọn family mi ṣáà sọ pé ó fẹ́ gba ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ gba ọmọ. Èmi ò dẹ̀ sí ní Ìbàdàn. So wọ́n á pè mí pé à, ó fẹ́ gba ọmọ tó wà lọ́wọ́ ìyàwó mi àbí nǹkan kan. Wọ́n á ta ló lọ́mọ. So later ṣá, pẹ̀lú àwọn evidence tí mo ti rí, òun ṣáà claim pé òun fẹ́ gba ọmọ, pé òun ló lọ́mọ. Òun náà dẹ̀ jẹ́wọ́ fún àwọn kan pé
Sorry, cultural kí wọ́n fẹ́ sọ lẹ́ẹ̀kan, traditional ni ẹ̀yin lẹ́mọ̀ àbí nǹkan sẹ̀yìn ará orí Facebook yìí ni. Ẹ máa wà alright.
So ó ṣáà claim pé òun fẹ́ gba ọmọ. Ilé mi dẹ̀ ló wà láti ọdún yìí tí mò ń tọ́jú òun àtọmọ.
Wedding lẹ́dẹ̀ ṣe?
Ẹ̀ ṣe wedding.
Sọ́mọ àkọ́kọ́ náà fẹ́ gbà àbí kejì?
Ẹlẹ́ẹ̀kejì tó gbé pọn yìí.
Lọ́kàn yẹn. Oh, time yẹn dẹ travel.
Mo foyún sílẹ̀ kí n tó travel. Oyún wà nù ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ pẹ́ lọ́hùn púpọ̀.
Mi lè pẹ́ lọ́hùn.
Ẹ ló bí ọdún mélòó?
Kò tọ́jú rárá tí torí a ní visa issue àti pé oyún ọmọ yìí, ìgbà tó bímọ, Mo rẹ ìwọ ọmọ, mo ṣe wọ́n ṣe kó mọ, èmi ò sí nígbà tó ń ṣe.
Ilé yín lọ sí wà?
Bẹ́ẹ̀ ni, inú ilé mi ló wà títí di 3 weeks ago.
Ẹ sì ń communicate tó fi bímọ?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So 3 weeks ago yẹn náà ní issue ṣẹlẹ̀.
Àṣírí tú pé èmi kọ́ ni mo ní ọmọ, so tó jẹ́ pé ẹni tó ń lò lọ́mọ nìyẹn.
Ó lè jẹ́ ìlẹ̀ nínú.
Ah, kò sure pẹ̀lú evidence tó wà lọ́wọ́ mi, gbogbo ayé ti mọ̀ pé mi kọ́ mo lọ́mọ, but èmi náà ṣì insist pé èmi mo lọ́mọ kọ́sẹ̀, mi mo tọ́jú ọmọ, èmi ni mo sin bí ọmọ, èmi mo sanwó hospital, ra ẹ̀rọ ọmọ, ṣèkó mọ, so èmi mo dẹ̀ tọ́jú ọmọ débi tó dé.
Sẹ́yìn lẹ lọ́mọ?
Bẹ́ẹ̀ni.
Bó lọ ṣe jẹ́?
Ẹ̀ 20 ìgbà tèmi àti Christiana pàdé, a jọ sọ̀rọ̀ ìgbà yẹn, mi ò mọ̀ pé ilé ọkọ ló wà. Later on mo tún mọ̀ pé ilé ọkọ ló wà. Time yẹn, ìrí ọmọge ni mo mọ̀. A ṣáà jọ sọ̀rọ̀, a jọ wà dáadáa títí tí oyún fi wà lára rẹ̀. Bọ́dẹ̀ ṣe lóyún, òun náà ló sọ fún mi. Along the line, mo tó mọ̀ pé nígbà tí oyún yẹn ń yọ dáadáa, tí ń padà ń sọ fún mi pé ọkọ òun ń claim, wọ́n á jóye pé ṣé ọkọ rẹ̀ padà gun orí ẹ̀ kó tó travel out tó fi ń rí oyún yẹn claim. Wọ́n ṣáà ṣàlàyé bẹ́ẹ̀ pé ọkọ òun gun orí òun. Mo dẹ̀ ti ń sọ fún pé kó mú mi lọ ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan nígbà tí oyún yẹn wà lára rẹ̀. Ó ń sọ pé kò tó time, kò tí tó time, kò fún mi láàyè ńgbà yẹn débi tí màá mọ àwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan.
Now stop complicating yourself, ma sir. Ẹ sọ pé ìrí ọmọge lẹ rí.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ fún yín pé òun ti lọ́kọ?
Mi ì mọ̀ pé ó ti lọ́kọ, kò sọ fún mi.
Kò sọ bẹ́ẹ̀ àbí? Ẹ wá sọ pé ìgbà tó lóun lóyún, ẹ wá ní pé ṣé kò jẹ́ kọ́kọ́ ẹ gorí ẹ̀?
Ó ń gba ọkọ rẹ̀, ọkọ ọ sọ fún mi pé ọkọ rẹ̀ gorí ẹ̀ bọ̀, òun náà ló sọ fún mi pé ọkọ òun gorí òun. Mo dẹ̀ bí léèrè.
Ẹ bọ̀, ẹ mọ̀ pé lọ́kọ náà.
Later ní padà sọ fún mi pé ilé ọkọ lòun wà. Ìgbà tèmi mọ̀, mi kò sọ.
Lẹ́yìn ìgbà tó lóyún ló ń sọ pé ilé ọkọ lòun wà.
Lẹ́yìn ìgbà tó Bẹ́ẹ̀ ni.
Ok, so lẹ́yìn ìgbà tó lóyún lẹ́lẹ́ fẹ́ lọ mọ àwọn èèyàn rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mọ̀ pé lọ́kọ ńgbà tí lẹ́fẹ́ lọ mọ àwọn èèyàn rẹ̀?
Mi ì mọ̀ pé ó lọ́kọ.
It's alright. Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ sà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ní 2018 tàbí first born wa, with the help of our family, family mi precisely, àwọn ni wọ́n help wa láti tọ́jú ọmọ yẹn, torí ọmọ yẹn ní complicated issue. A bí ọmọ yẹn sí St Mary Academy ní 2018, ní 2018. So owó ṣá lọ, owó run, kò sí anybody tó bá mi dá sí ju family mi lọ. So ìgbà lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, mo bí ọmọ ẹlẹ́ẹ̀kejì, the same issue tọmọ yẹn ní, òun náà ló ní. Mi ò ní láti parọ́, ọmọ yẹn ṣàpadà give up, kò sí help. Dájọ́ ẹni tó ń help mi gbà yẹn, tó jẹ́ bíbẹ̀ yẹn tó kù fún mi ní bàbá ṣá, tó ń try gbà yẹn, so wọn tira, kò sí much nígbà yẹn, ìwọ̀nba tán lè ṣe wọ́n ṣe, but at the end of the day, kò, ọmọ yẹn ò sí. Along the line, nǹkan kan máa ń ṣe àwọn ní ibi oko wọn, ó máa ń.
Ta ni?
Àwọn.
Ìyá ọkọ yín?
So èmi wá kàn, mo dẹ̀ bí wọ́n nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n ní kò èso. So èmi as an hepatitis B patient, àwọn náà tá bá wà nulẹ̀, wọ́n á ní bá wà nulẹ̀, wọ́n á ní ẹni tó bá lá hepatitis B pé dókítà àwọn sọ pé kò ní pẹ́ kú, kò ní pẹ́ ṣe gbá, kò ní pẹ́ ṣàwò. So ìyẹn ṣá lọ torí ẹ̀ ó dẹ̀ wo pé àwọn náà máa sọ pé mi ò ní pẹ́ kú. First born wa, and if you see her, she has health issue, health challenges, she is not as strong, kò ń ṣọmọ tó pé dáadáa, kò ṣọmọ tó pé dáadáa. Àwọn náà lè sọ pé mi ní pẹ́ kú. So ìgbà tí ó dẹ̀ tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣá, time yẹn tí wọ́n máa ń jà, time yẹn lórí pé wọ́n máa ń lọ sí hotel, ọ̀rẹ́ wọn kan lóòtẹ́ ńgbà yẹn, wọn ò gbélé mọ́, wọn ò sunlé mọ́. Ṣáà ìgbà yẹn lèmi ṣe wá pàdé ẹni yìí.
Ṣé tó ń ṣe wọ́n yẹ ò jẹ́ kán máa róbìn
Wọ́n róbìnrin, wọ́n róbìnrin.
Ẹ kí nìyẹn ṣe, as in, what does that, as in, kí nìyẹn ní ṣe pẹ̀lú níta ló ń ṣe wọ́n yẹ kí lẹ ní
Me Me, in my own part, I just concluded maybe bóyá òun ló ń affect ọmọ, because ìgbà tá a lọ tí a béèrè lọ́wọ́ àwọn doctors, àwọn tó súnmọ́ wa tó jẹ́ bíi nurse, doctors, wọ́n sọ fún wa pé hepatitis B kò ní any issue lára ọmọ ju pé kán fún mi ní abẹ́rẹ́ kí n tó fún ọmọ lóyún, kọ́mọ́ má bàa ní.
Kẹ́ tó fọmọ ní.
Kí n tó breastfeed ọmọ tí n bá bí ọmọ within bóyá 24, 12 hours or 24 hours ṣá, tọmọ bá wà dé pé kò ní physical, kò ní any effect lórí ọmọ yẹn tọmọ yẹn bá.
Breastfeed.
But first born wa, Bẹ́ẹ̀ bó ṣe rí. Then second born náà, the same thing.
Ẹ béèrè irú ẹ̀, the same ìbéèrè tẹ béèrè nípa tara yín, ẹ béèrè nípa tọkọ yín?
Mi ì béèrè because àwọn máa ń fi ojoojúmọ́ sọ fún mi pé kò affect, pé kò ní ìtumọ̀ nǹkan tó máa ń sọ. But lérò tèmi, that's just what I conclude. Mo dẹ̀ wò pé èmi nìkan ni mo wà lọ́wọ́ ìyá mi.
Ẹnìkan nìyá yín bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin nìkan nìyá yín bí?
Bẹ́ẹ̀ ni sir. So èmi nìkan náà bí fún daddy mi, kò sí iwájú, kò dẹ̀ sí lẹ́yìn.
Ìdí?
Àwọn náà dẹ̀ máa Ṣé mummy mi?
Ẹ̀wọ̀n bímọ fẹ́ lòmíì?
Ẹ mummy mi ti bímọ before. But èmi àti wọn kò sí ẹni.
Ok, bọ̀ ẹlòmíì bímọ fún daddy yín náà. Ok, now ǹlẹ́ wá rò pé
Mo dẹ̀ rò pé tí n bá kú, àwọn ọmọ kan ló ṣáà máa dúró fèmí náà. Àwọn òbí mi wọn dẹ̀ ní sọ̀t, èmi náà dẹ̀ ní sọ̀t, so ìyẹn dẹ̀ lọ bẹ́ẹ̀. So wọ́n wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oyún yẹn.
Lẹ ṣe wò ó pé èyí tẹ́ kúkú bí fún wọn Kò strong.
Kò strong. Kò sí kankan tó wà Kú.
Ìkejì ó kú. Ẹ ṣe wá wò pé ọ̀dọ̀ tiwọn ló ti wá, kẹ́ ẹ na sẹ́ẹ̀ta kẹ́ ẹ lè rọ́mọ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ wọ́n láwọn fọyín yẹn sí yín lára ni káwọn tó travel.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n foyún yẹn sí mi lára ni. Àdẹ̀jọ́ mo dẹ̀ ṣe wàhálà, kò sí ẹbí wọn kankan tó dúró nígbà tó fẹ́ travel. Kò sí àwọn ẹni tó lè testify wà níbí báyìí. Kò sí ẹbí wọn kan tó testify, tó kówó sílẹ̀ báyìí.
Wọn àti travel tí ẹ fi pàdé máa yìí?
Wọn ò tí travel.
So máa yìí ti fún yín lóyún gan káwọn tó travel?
Mi tètè mọ̀ pé mo lóyún.
Ẹ bọ̀ àwọn
Ó ti kù díẹ̀ tán fẹ́ travel kí n tó mọ̀ pé mo lóyún.
But ẹni tó fún yín lóyún yẹn nìyí?
Ẹni tó fún mi lóyún yìí.
Sígbà tí máa yìí bá yín lájọṣepọ̀, sáwọn ò bá yín lájọṣepọ̀ ni?
Àjọ ní alájọṣepọ̀ ni before kí n tó lóyún. So ìgbà tí mo ti lóyún ẹ̀ tá mọ̀, a wà lẹ́nu pé mo ṣe fẹ́ lọ, bí mo ṣe fẹ́ rówó, torí kò sí pé bóyá iṣẹ́ kankan tá a ní tá à ń ṣe. Tó jẹ́ kó
Ok. Kẹ́ ẹ tó lóyún ni máa yìí bá yín lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ tó lóyún, òun náà bá yín lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe dá yín lójú pé ọmọ yìí tí máa yìí ni, kò ń ṣe tiẹ̀?
Reason ni pé pẹ̀lú time tí mo calculate as obìnrin, ó jẹ́ kí n mọ̀ pé àwọn náà lóyún. Then ìgbà tá a bí ọmọ, kò sí nǹkan kan tó ṣe ọmọ, ọmọ wà okay physically, everything. Òun ni mo pọ̀n sẹ́yìn, so she is okay.
It's one of the reason tẹ́ fi sure pé ẹni tó ní ni.
Bẹ́ẹ̀ ni sà.
So you have concluded within yourself pé tó bá ṣe pé àwọn ni, ọmọ yẹn ò ní wà òkè.
Yes.
Ẹ fẹ́ sọ nǹkan kan?
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣe.
Ẹ bá súnmọ́ kínní ìdáná.
Gbogbo nǹkan tó sọ, Ọlọ́run gan mọ̀ pé irọ́ ló pa. Àwọn tó ti ṣàlàyé ọ̀rọ̀ yìí tán ti wà lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé irọ́ ló pa pátápátá. Gbogbo ayé gan mọ̀. Tẹ́ bá ṣí láì sílẹ̀, àwọn èèyàn á pè pé irọ́ lè ń pa tó fi máa wọn tá ń gbélé wọn. Ọmọ tí a bí lálákọ̀ọ́kọ́, kò sí nǹkan tó ṣe ọmọ ọlọ́mọ. Píṣọ ẹ̀, fídíò ẹ̀ wà lórí fóònù mi. Lọ́mọ tó ní kò ní, ó ní ẹ̀ ti ṣù yìí. Ó ń sọ̀rọ̀, ó rìn, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, kò sí nǹkan tó ṣe ọmọ. Bàtà rẹ̀ bí ọmọ yẹn, òun gangan ló ní àìsàn lára. Mi ò ní àìsàn kankan lára bó ti kó lọ. Àìsàn kan tí mo ní, àtọ̀sí ni. Ẹni tó dẹ̀ kó ràn mí, òun àti èyí náà ló kó fún mi. Ìgbà tí kémi tó travel ni mo ní àìsàn yẹn, ṣùgbọ́n tó mo trust ẹ̀, mo máa ń gbèjà ẹ̀ lójú gbogbo àwọn ọ̀rẹ́ mi àti family mi ni. Àwọn family mi gan torí ẹ̀, títorí lè yàn mí lọ́ta, mo máa ń guide ẹ̀ ni. Blanty kan tó máa sọ pé ìyàwó ẹ̀ ti ń ṣàgbèrè before ká tiẹ̀ tó bí ọmọ ẹlẹ́ẹ̀kejì gan, mo máa ń sọ pé kò rí bẹ́ẹ̀, mo trust ẹ̀. Even eléyìí gan, ọ̀rẹ́ ẹni tó fún lóyún yìí, ó máa ń sọ̀rọ̀ ẹ̀ ńlé. Èmi máa ó máa ń lọ́rẹ̀ òní gbọ́dọ̀ pé kí mo fẹ́ ṣe obìnrin fún. So àìsàn tó ní mo ní lára, ìgbà tó ní oyún ni mo kó lára ẹ̀ kí n tó travel. Òun náà dẹ̀ mọ̀. Àwọn ọ̀rẹ́ mi tá a dẹ̀ jọ wá àìsàn yẹn wà níbí, tá a jọ gbogbo gonorrhea àtọ̀sí. Evidence wa wà later jáde wípé ó padà lọ bá eléyìí wípé mo kó àrùn bá mi nígbà yẹn. Ó wà lórí fóònù yìí, audio tí wọ́n jọ ṣé, torí ilé máa ń record gbogbo audio. Ẹni tí ó jẹ́ kí ọ̀rọ̀ yìí easy fún mi díẹ̀, òun ni bọ̀bọ́ yìí, nítorí òun ó mọ ẹjọ́, ó dẹ̀ mọ ọ̀rọ̀ pa gan. Ọmọ tí a kọ́kọ́ bí, kò sí nǹkan kan tó ṣe ní tilẹ̀. Ó mú wá sí sáré sílé àwọn ìrìnà.
Ẹ̀rọ ọmọ yẹn sábì òun ni.
But owó ṣe bẹ́ẹ̀.
Lẹ́yìn pé ọmọ yẹn pé ọdún 5.
Nǹkan kò ṣe lọ́wọ́.
Kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, sí nǹkan tó ṣe.
Nǹkan kò ṣe lẹ́sẹ̀. Só ń sọ̀rọ̀?
Ó sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ dáadáa.
Ó sọ̀rọ̀.
Ọmọ 5 years.
Ó máa ń bá èmi sọ̀rọ̀. Dájú Mi ẹ wò, ok, record ẹ̀ wà níbí, fídíò ẹ̀ wà níbí tẹ́lẹ̀ tí mo lè play fún yín lọ́mọ ẹ̀ ní o ọmọ títí ẹ̀ mo sọ pé kan ṣe yìí o.
Ọ̀rọ̀ rẹ̀. A lè gbé wá, Alhaji. A lè gbé wá, Aláàjì.
Lágbára. Sir, Secondly, kò sí nǹkan tó ṣe mí níbi kankan lágbára Ọlọ́run tí kò dẹ̀ ní ṣe mí lágbára Ọlọ́run.
Mo lè gbé wá.
So òun ló ní hepatitis B lára nígbà tá a bí first born lọ la náà di state ní academy. Mi ò tẹ̀ bá family mi ọkàn sọ, àwọn family ẹ̀ náà lọ mọ̀ sí, daddy ẹ̀ mọ̀ sí. Láti gbà yẹn, wọ́n dẹ̀ ní ká máa tọ́jú ẹ̀, n kò máa affect ọmọ, n pé bóyá òun ló ń affect first born ẹ̀. Wọ́n yẹn ò tẹ̀ affect ọmọ nítorí ara oògùn fún immediately tàbí ọmọ yẹn tán, ara oògùn yẹn kúnlẹ̀ ara ń gbà yẹn. Second born wa, kò sí nǹkan kan tó ṣe nítorí pé ó rọbí ní 7 months, wọ́n fún ní abẹ́rẹ́ ní hospital. Àwọn family ẹ̀ mọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí, òun lè parọ́, but àwọn family ẹ̀ mọ̀ dáadáa, àwọn family tèmi náà dẹ̀ mọ̀ sí second born wa. So wọ́n fún lábẹ́rẹ́ lọ́sibítù pé kọ́mọ yẹn má tètè wá, kó má ya ọmọ núgò ọmọ yẹn aṣáfi later bí ọmọ yẹn. So gbàtà bí ọmọ yẹn, ọmọ yẹn pé just 3 days ní second day lọmọ yẹn ṣaláìsí níbi tó ti ń lo oxygen, pé wọ́n bá òpó ọmọ yẹn kéré, kò yẹ kó tíì wá.
Ó má jẹ́ premature.
So tọ́ ìgbà tó dẹ̀ lóyún yìí, èmi àti àjọsọ wọn kan pé mo ṣàpò ti lóyún, àdẹ̀tún calculate pé Ọlọ́run ṣeun, ó ti ní oyún, ń pé bóyá ọmọ mi jẹ́ ọmọ tá ó lọ ló padà dé nǹkan kan. Even ẹ̀rọ ọmọ tí alákọ̀ọ́kọ́ àti lò tó ń gbà yẹn, tẹ́mi fi fisa, tẹ́mi fọ pé mo foyún sínú ẹ̀, ok, èmi mo dẹ̀ rẹ̀rọ ọmọ ilé, sanwó ọmọ, sanwó everything. Ó mo wá yà mí lẹ́nu wípé èmi kọ́ mo padà ní ọmọ mọ́.
Ẹ ṣe sí ọ̀pẹ́ nǹkan kọ́lẹ̀ lọ́mọ.
Ìdí tí mo fi ṣọ́ọ̀ lélẹ̀ sà, tí n bá play, tẹ bá play àwọn audio yìí fún gbogbo ayé kan gbọ́, ẹ máa rí wípé òun àti ilé gan plan láti ṣe mí ní jàǹbá ní audio tó wà lórí fóònù.
Láíláí.
Ó wà níbí. Nígbà tí àṣírí fẹ́ tú, òun àti ẹni tó wà níbí bíi oríṣiríṣi kan náà plan, but Ọlọ́run jẹ́ kí bóyá mi ò mọ ẹni tó kó sí ẹni bọ̀bọ̀ yẹn nú gbogbo ìgbà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti bọ̀bọ̀ ti máa ń record gbogbo nǹkan tí wọ́n bá jọ ń ṣe.
So how do you get the record?
I get it through my brother, because ẹ̀gbọ́n bọ̀bọ̀ yìí náà kò trust bí mo pé kò trust òun dáadáa, ló fi ń send àwọn record yẹn. Tó bá ti record, ó máa send ẹ̀ sí ẹ̀gbọ́n títí ẹ̀. Ẹ̀gbọ́n tiẹ̀ wá happen tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n tèmi later. Through phone ẹ̀gbọ́n ẹ̀ ni ẹ̀gbọ́n mi get gbogbo record. Òun ló jẹ́ kó easy fún mi, cause ó ti padà rope mi again fún àwọn èèyàn pé mi àti ọmọ ẹ̀mi àtòun jọ plan ọmọ yìí ni. Record yẹn ló jẹ́ ká ṣeré tú nígbà táwa ń sáré sílé. Ó ń sọ fún àwọn èèyàn pé èmi àtòun jọ plan ọmọ yìí, ó kò lọ gbé wá láti ta ni.
Ah, wípé
Ó plan pé èmi ni mo sọ fóun pé kò lọ gbé ọmọ wá láti ta. Nǹkan tí ó jẹ́ kí ọ̀rọ̀ ìpadà dé Oríyọmí
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún yín.
So ó plan pé ó ní mo tún mú lọ sílé babaláwo gan. Ó ní mo mú lọ sílé babaláwo, mi ò jẹ́ kó òun record ẹ̀ wá níbi àwọn èèyàn tó ń send ẹ̀ fún káàkiri. So ó ti bà mí lórúkọ jẹ́ débi pé ó ṣe nǹkan tó ṣe, kò fi remorse. Ó tún wá ń bà mí lórúkọ jẹ́ káàkiri wípé àìsàn wà lára mi, ẹ̀ẹ̀mi ni èmi àtúnjọ plan ọmọ yìí ni. So ìyẹn ló wá wò pé, ah, you have to come and let people know, àti kí gbogbo ayé gbọ́n pé, ah, mi understand.
Èmi náà understand. Wọ́n ló sọ ń sáré sílé pé ìwọ àti ẹlẹ́jọ́ plan ọmọ ìpín kò ń lọ gbóyún wá ń ta.
Reason tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀ tóbi mo èmi rò pé at some point pé bóyá wọ́n mọ̀ sí. Reason ni wípé tí mo bá béèrè nǹkan ní ọwọ́ wọn, ẹ máa gbọ́, tí mo bá béèrè owó lọ́wọ́ wọn tó jọ mọ́ first born mi àtẹ́lẹ̀, wọ́n á ní ti Dára nìkan làwọn lè afford o, àwọn ò lè afford ọmọ yìí, ní pé àwọn ò lè afford, wọn ò dẹ̀ ní fún mi.
Reason yẹn tó ṣe rò pé ẹjọ́ plan ni.
Reason tẹ̀mí fi sọ bẹ́ẹ̀ nìyẹn pé àwọn náà kú ti mọ̀ tẹ́lẹ̀ pé kì í ṣe àwọn làwọn ní náà, jẹ́ pé tí n bá béèrè nǹkan lọ́wọ́ wọn lórí ọmọ yìí náà fi ní ṣe fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí pé ta ló rẹ ìwọ ọmọ sà, ẹ jẹ́ bá mi bí pé hospital.
Ta ló rẹ ìwọ ọmọ?
Ẹrù ọmọ. Wọ́n send owó díẹ̀ Wọ́n send owó sí mi, èmi náà dẹ̀ fowó kún.
Every evidence wà níbí.
At least bóyá wọ́n send 30,000, èmi náà dẹ̀ fowó kún.
Ok.
Nígbà tó 30,000 mo sẹ́ni gbà ẹ̀rọ ọmọ.
It's alright.
30,000.
Láti ṣe la evidence wà níbí sà, 60,000 naira.
30,000, 30,000.
Nígbà tí a dẹ̀ fẹ́ ṣe hospital, mo tún send owó hospital náà. Ìgbà tó mo fẹ́ ṣe bẹ́ẹ̀ di ọdún kan, mo tún send owó náà.
Ṣẹ́rí wọ́n send owó sí mi.
Ẹ̀yàtọ̀ sówó jẹ́ o.
Ṣẹ́rí wọ́n send owó sí mi.
Evidence wà lórí phone.
But tó bá lọ print statement of account wọn, wọ́n send owó sí mi tó lọ, but majority owó tó ń send sí mi, gbèsè àwọn wọ́n ṣe travel out tí mo forí rọ́ la fi san o. Ìgbà míì à ń sanwó microfinance bank, à sanwó micro ẹ̀ẹ̀mejì ni mo padà bá wọn gba owó microfinance bank tí mo lọ jókòó fún.
It's alright.
Sir.
So wọ́n send owó sí mi, wọ́n lè máa láwọn send owó sí àwọn send owó sí mi. Wọ́n send owó sí mi.
Sir, owó Tó sọ pé mo.
No, forget about that.
Evidence náà wà mí.
Forget about that. Forget about that. Forget about that.
I know you are.
Ìyẹn tí ń ọ̀rọ̀ tó wà nílẹ̀ pọ̀ ju tẹ́ǹsán yẹn lọ, because mi ò understand mọ̀ rárá. You said you don't understand the other time.
I don't even understand.
I don't understand too. May I listen to that audio?
Yes, sir.
Ó pọ̀. Kí ni orúkọ ẹ̀?
Kẹ́hìndé.
Báwo ló ṣe ń fi báyìí? Ṣé o fi ipò ṣe the right thing?
But èmi náà fẹ́ ní healthy baby, torí òun náà ló máa ń sọ fún mi pé anytime lẹ́ni tó bá la hepatitis B, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni, ó ní ikùn mi lè wú at any time, anything ni mo lè, anything ló lè ṣẹlẹ̀ sí mi, so òun náà ló máa ń
And you believe ó ní ó jẹ́ kó ní healthy baby?
Yes, sir.
I believe.
Kí ló sọ pé ó ń ṣe ná?
Ẹ tán bá yọ okó wọn, ibìkan méjì wà tó
Ẹjọ́ sọ aago 11 ti kọjá.
Ibìkan méjì wà tó máa ń tó lu ò tí nǹkan máa ń jáde níbẹ̀ ṣá, nǹkan máa ń jáde níbẹ̀.
Ó lu ò lẹ́gbẹ̀ẹ́?
Mm-mm, níbi orí okó lu ọ̀nà méjì ni ó lu ò méjèèjì.
Mo ti ní girlfriend.
Ọ̀rọ̀ girlfriend kọ́, tí wọ́n bá yẹ pé mò ń parọ́, tó yẹ pé mo tún fi yẹn torí bẹ́ẹ̀ everything lẹ́mà ni mo fi ń parọ́, mi ì mọ ẹjọ́ rò dáadáa, but ìwọ̀nba tí mo bá lè sọ màá sọ. Ẹnikẹ́ni kan tẹ̀ tó anybody wọ́n lè má fẹ́ hàn ènìyàn o, èmi lè tẹ̀lé wọn, èmi ṣáà ti rí rí dáadáa, kán jẹ́ kémi fi bẹ̀ hàn wọn, kán wá defend ẹ̀ tí mo bá parọ́ mọ́ wọn. Mi ì parọ́ mọ́ wọn.
Ṣé ibi orí náà ni?
Ẹ̀ nà bẹ́ẹ̀ ni.
Kì í sẹ́gbẹ́?
Rárá.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Mi ì tètè mọ̀ nígbà tá a fi court tó ra court gan, we court for Mi ò rí o, ìgbà tá a tó marry ni mo tó mọ̀.
Bẹ́ẹ̀ ṣe court tó orí yẹn? You court for how many months?
Months kan, we court for maybe six or towards 6 years ṣá.
You court for six years?
Six years, yes.
O ò dẹ̀ rí?
Mi ì rí o, wọ́n máa ń cover.
Now, ìgbà tẹ́ bímọ àkọ́kọ́ tán ló tó rí?
Àti ìbímọ gan, mo wà ní oyún. Torí mo lóyún ni a fi wá.
Gbà tó wà Gbà tó wà ní oyún ló tó rí?
Bẹ́ẹ̀ ni.
Assumption ẹ̀ ló fi rò pé n tó ń ṣe yẹn ni ó jẹ́ kọ́mọ yín wà healthy.
Bẹ́ẹ̀ ni, torí àwọn náà sọ pé doctor sọ wípé hepatitis B ò affect ọmọ, pé ọ̀rẹ́ wọn kan náà wà tó fẹ́ obìnrin tó ní hepatitis B, pé àwọn ọmọ ẹ̀dẹ́ wà, àwọn ẹ̀dẹ́ wà healthy.
Wọ́n ti wá wò pé tí ẹ yẹn ló affect ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
But náà òun ti sọ fún wa wípé ìwọ ló lọ kó àtọ̀ sí wá bá òun ta.
Mi mọ̀ sí yẹn, ó lè ṣẹlẹ̀.
Ṣé wọn kò lè ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó lè ṣẹlẹ̀.
Tí ìyàwó bá wà promiscuous, àbọ̀kọ wà bẹ́ẹ̀.
Kò ń ṣe àtọ̀sí ló fa ilé o, a ti bí ọ̀rọ̀ tó sọ yìí during ìgbà tí mo lóyún ọmọ yìí náà sọ̀rọ̀ àtọ̀sí o, kò ń ṣe from the beginning. Ìgbà tí mo lóyún ọmọ yìí náà sọ pé àtọ̀sí, bí mo látọ̀sí, pé ara mi làwọn dẹ̀ ti kún.
And you agree?
And no, mi ò agree, because time yẹn gan, àwọn go sunlé, òtẹ́ ọ̀rẹ́ wọn náà máa ń sùn.
Irọ́ ló ń pa.
Níta mẹ́rin.
Irọ́ ló ń pa.
Ẹ kí ẹ máa sunlé.
Yeah, let's listen to that thing. Ẹ jẹ́ àgbọ̀ kínní yẹn. A kàn gbọ́ díẹ̀ ń bẹ̀ ní ọmọ Nàìjíríà ó pọ̀ gan-an.
Ẹ jọ ẹ tí wọ́n sàlẹ̀ kẹ́kẹ́. Ẹ lè play láti three ọ̀rọ̀ ìsàlẹ̀ yẹn làwọn ibi tó ti ní àtọ̀ tó ti kátọ̀ sí wa fún mi, tó ń tún kọ̀m̀pìlì, tó ń tún parọ́ mọ́ mi yìí wá.
Ká sì máa rojọ́ pé ọjọ́ kíjọ́ tí wọ́n tún wá sọ pé kó kú, àbí tí mo gbé sí, àbí tí mo dẹ̀yìn, àbí tí nǹkan kan bá sọ, máa búra sí ẹ̀ náà mọ́. Mi ì lérò kú sí pé kó kú.
Christiana, wọn ò pè mí, anybody ò pè mí. Anybody bá pè mí, mo ti mọ tí ń sọ. Ìjọ náà ìnáwó la kú ṣe. Ẹ̀hẹ́n, dáàdì tí ń sì máa ń rémi àti ẹ papọ̀. Ìwọ kọ́ lẹni tí mò ń sọ tó yí ẹ. Ìwọ kọ́ tí n bá ṣe sọ bẹ́ẹ̀, tó bá ní mo sọ bẹ́ẹ̀, ìwọ kọ́ lẹni tí mò ń sọ. Rírí pọ̀ tán rí á pọ̀ náà fi sọ̀rọ̀ yẹn. Ìyìn kò èmi ò mọ tí tèmi tún lè ṣe lẹ́yìn pé mi ìfẹ́ fẹ́mi ara mi wéwu lọ o. Ah.
Ó fi wá rò pé tó o bá sì ní nínú ilé fẹ́ máa rẹ ìwà mi.
Tọ́lọ́ ń bá ní bí tọ́lọ́ bá ló ti yé, ó ti yánu nígbà tí mò ń sá ń jẹ.
Mi kì í rìn gbangba fún ọ tó ṣe bí.
Kò sí pé ó sùn sọ́dọ̀ mi.
Wọn kàn ládùn bẹ́ẹ̀.
Kò ní sọ́dọ̀ mi.
Àwọn yẹn wọ́n jọ wà nílé náà record.
Oníkẹ́sọ̀.
Hello.
Ẹ wo àlàáfíà pẹ̀lú àbí mo ti wà, mo fẹ́ dé ṣọ́ọ̀bù wa ṣọ́ǹgbọ́n. Mo lè ṣẹlẹ̀ lù wá.
Ilé mo wà.
So mo lè padà pè é bí àwọn nǹkan lè ní kí n pè é lọ. So bá ti pè é, tí n bá ní bẹ́ẹ̀ ọdún mi, wọ́n ní ṣé bó ti sọ fẹ́ gbọ́n láàárọ̀ pé kò kí n ṣe èèwọ̀ ọ̀rẹ́ lásán lèmi àti wọ́n ń tiẹ̀ kò ń ṣèwọ́ wọ́n ti fi ẹ́ mú sẹ́mi yẹn ni tí wọ́n bá wá gbàgbọ́ bọ́rùn, èmi gò wá dàrọ́ fún ìwọ gò wá dàrọ́ fún fún wọn. Ṣé o ti gbọ́?
Ok.
Lẹ́yìn rẹ̀, lẹ́yìn ilé.
Ṣé wọ́n ti pè é ní àbọ̀ kan díje lọ bẹ̀?
Wọ́n ti pè ní wọn ní wá lẹ́yìn tó bá wọ́n ti pè ní látàrọ̀ tí mo lè dáhùn tẹ̀lé. So lẹ́yìn tí n bá ti pè Ọlọ́run rẹ̀, mi ní pé ọmọ bá tí n bá débẹ̀ tó máa ní pè ọ ló kù tí mi pè ọmọ. So any next call tó o bá rí tí mo pa àwọn ni.
Ó ti yé mi.
But bá ti wá jẹ́ pé tí n bá ti pè, tí n bá ti yàn, èmi nìkan mo dá wà o, àbí tí n bá ti ní jẹ́ ká sọ̀rọ̀, àbí tí n bá ti ní jẹ́ ká sọ̀rọ̀ nǹkan mo lè fẹ́ lò náà, tí n bá ti ní mo ti délé, mo ti délé nìkan ní kó tó bá.
Kò sì sílé wa mọ́ o, látìgbà tó ti lọ kò sùn mọ́ o, wàláì Ọlọ́run kò sùn mọ́ o. Ṣùgbọ́n ó ṣàyẹ̀wò.
Ó yé Ọlọ́run.
Kí pé ó wù mí, kì í sì ṣe pé màá sọ pé sex mi ò tó mi lọ́dọ̀ ẹni, not like that. But prayer yẹn ti máa ń pọ̀ jù fún mi nígbà yẹn. Ṣóró òun gan, wàláì. Tó bá jẹ́ ọkùnrin tó máa ń calculate, yóò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lórí oyún. Torí oyún yẹn ti lé ní more than 7 weeks. Ọ̀sẹ̀ 7. Ó ti lé ní oṣù 2 sí oṣù 3 lára mi kí èmi àti ẹ̀ tó ríra. So tó bá jẹ́ ẹnìkan tó máa ń ro ọ̀rọ̀, tó máa ń rántí, tó máa ń fọkàn sí nǹkan, ó yẹ kó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ torí mo rántí. Torí ó ní ẹ lọ ya scan, mo ní mi ya scan. Òun fẹ́ rí scan, mo ní mi ya scan. Mo ní kí ló dé? Mi ya scan. Mo ní mi ya scan. Mi ya scan. Ẹ̀ kí n ya scan kí ló dé? Mo ní àìní ya scan sẹ̀. Mo ní kí ló dé? Ẹ̀ kí ni sex ọmọ? Mo ní pé mi ò tiẹ̀ wá mọ̀. Mo ní mi ò mọ̀. So mi ò mọ̀ nǹkan tó náà ń rò lọ́kàn rẹ̀ ní mind.
Àwọn alẹ́ ya scan wá send ẹ̀ sí àgbọn tó fẹ́ sọ. Kóun deny ẹ̀.
Yóò deny ẹ̀ o.
As in pé nǹkan ló ń lóyún.
Yóò bá mi fa wàhálà, yóò ní month sí wa wò rí.
Wàhálà kankan kó bẹ́ẹ̀ kó kàn sọ pé tó bá ti lè mọ̀ ní ìkíyà rẹ̀ pé nǹkan ló ń fún ẹ lóyún. Ọ̀. Èmi mo ẹ̀ṣẹ̀ ń sọ pé kí kó lọ lọ́dọ̀ àǹtí ẹ̀ ni. A máa jọ far away ni. Sórí tí kàn dì mí, mi ò lè sọ pé mi mo ní 50% ní sùúrù. Òun náà tí fi lè ń pín mi yẹn. Ah.
Ó mọ̀ pé kò mọ iye month tó jẹ́. Tí ó bá mọ iye month tó jẹ́ nísìnyí, á já, apá ẹ̀ á já. Mo mọ̀ pé Daddy Shara máa ń calculate, ó máa ń calculate bó ṣe wà yẹn. Ó máa ń calculate. Ní ọjọ́ yẹn ló ṣe, oyún àti fẹ́ wọ bí 4 months, 5 months báwọn. Ìyẹn month tó ń fọkàn sí.
Ó sọ.
Ẹ̀ ní àti fẹ́ wọ bí 4 to 5 months báwọn. Bí mo ṣe wà yìí, mo bá jọ mo máa jẹ́ mi ìlé mú, ń bá ilé mú sí ìjẹ tẹ̀ ẹ́. Ìlé mú dájú ìdájọ́ oṣù tí ń bọ̀ gan.
Bá a sí náà bí on the 15 náà kọ́ ló máa bọ́ sí.
Ìlé mú ìdájọ́ oṣù tí ń bọ̀ gan.
Tí mo ní birthday Daniel.
Tó ní kó tẹ̀ wọ́n sí tẹ́gbẹ̀dẹ̀. Ìlé jẹ.
Jẹ́ kó force out fún ara rẹ̀. Tó bá ti lè force out fún ara rẹ̀. Chat yẹn kọ́ lè jẹ́ kí n rí i. Ó ti tán.
Mo screenshot ẹ̀ sí ẹ.
Ó ti tán.
Gbogbo nǹkan
Tó tún wá rí àwọn family mi mọ̀ pé nǹkan change lára mi. Mo fẹ́ sọ pé ẹ̀jẹ̀ mi àti daddy Dára tó a ṣe blood test rí. Mo fẹ́ lè ní ẹ̀jẹ̀ wọn ò papọ̀ rárá fún ìbímọ. Mo fi Ọlọ́run ọba onímájẹ̀mú tí n bá parọ́ fún kó má dà fún mi. Tí n bá lóyún èyí tì mí. Ṣé tọ́ mò ń tu tí ń tu tí mò ń tu díẹ̀ díẹ̀. Màá tọ̀. Tí n bá sì ń jẹun tán, màá mú bì. Tí n bá fẹ́ jẹun báyìí, màá bu oúnjẹ sínú abọ́. Màá jẹ half, màá bì. Màá ṣẹ̀ṣẹ̀ wá jẹ èyí tó kù. Màá wá wú pọ́ọ̀mù. Màá wá wú gbogbo tẹ́ yá double gbogbo eegun rè. Mi ò lè léegun. Yóò wá rí dòmdòm.
Ṣé n tó ń pè lára sísanra nìyẹn?
Ó ti gbà á. Èyí tí wọ́n pè ní pé mo máa ń wú, mo sọ pé mo máa ń sanra gan. Màá wá, á wá dàbí pé mo fọ́n dé. Màá wá fọ́n, màá wá dúdú. Màá dúdú gan ni, màá wá fọ́n. Àmúlẹ̀ wá bẹ̀rẹ̀. Sámúlẹ̀ lélẹ̀. Eléyìí sámúlẹ̀. Àmúlẹ̀ tí ó mú mi tí màá mú aṣọ tí màá wá fi dí ojú ara mi báyìí. Màá ṣe báyìí. Mi ò lè gbin lásìkò, n gbọdọ̀ sùn lásìkò, n gbọdọ̀ gùnfẹ̀ lásìkò. Mo ṣe máa ń go through ní oyún ẹ̀ ni. Mo wá fi oyún yìí, mi wá feel. Ó mọ bí pé èèyàn kan wà natural. Pé nǹkan kan kan ń bounce nínú èèyàn, bẹ́ẹ̀ ni mo ṣe rí. Mi ò feel pé mo lóyún, mi ò feel pé kíní, ẹ̀yìn ò ro mí. Bọ̀dá mi, màá dákú lọ gbọnagàndan báyìí ni. Torí tí mo bá pẹ́ jẹun, ọwọ́ mi báyìí, a máa ṣe báyìí.
Tí mo gbọ̀n.
Gbogbo body ọkọ mi jáde á máa, tí máa rìn láti wò, mo lè dákú. Mo ti mú sí lára lọ sí school.
Ẹgbọ́n níta ló mọ̀nà kí lọkùnrin ò fẹ́, ọkùnrin ò fà fojú di ìwọ obìnrin tẹ̀lé yẹn. Àti wájọ pé pọ̀ báwo lẹ́sìn mọ́ta lè ṣe kò ṣe má ní fọkùnrin ìdẹ̀ lóbìnrin. Ẹ rí.
Ẹ súnmọ́ microphone. Ṣé ẹ ti níyàwó mi abẹ́ níyàwó rí tẹ́lẹ̀?
Mo níyàwó tẹ́lẹ̀.
Ìyàwó yẹn wà nílé pẹ̀lú yín?
Kò sí lára ní báyìí.
Ẹ tí ì kọ́ra yín o?
A kọ́ra wa, ó travel out ni.
From the conversation, sir, ẹ mọ̀ pé woman yìí wà nílé ọkọ.
Ìgbà tí mo mọ̀ la tó ń jọ ń sọ̀rọ̀ tó jẹ mọ́ báyìí.
Ẹ lè mọ̀ pé níyàwó tiyín. Ìgbà tẹ́ ẹ mọ̀ yín, ẹ dẹ̀ tún plan lọ, ẹ dẹ̀ tún tẹ̀síwájú. Because ó ti fún yín ní liver wípé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé o, ẹ̀yin wà healthy jọkọ òun lọ. Ó ti jẹ́ kẹ́ ẹ rò pé ẹ̀yin lẹ lè ṣe tó ń fi lè bímọ tí ó dúró déédéé, pọ́kọ òun ò lè bímọ tí ó dúró déédéé. Ó ti so expose ọkọ ẹ̀, kò struggle lórí pé bọ́kọ ẹ̀ bá tiẹ̀ nírú ìṣòro yẹn, bó làwọn ò ṣe tọ́jú ẹ̀ tí ó làlàáfíà. Ó ti wò ó pé ọkọ òun ò lè ever produce ọmọ tó lálàáfíà. Reason yẹn tó ṣe sọ wípé tó ń ṣe sure pé ẹnì kan ló lọ ọmọ ni pé nítorí pé ọmọ tó ń bí wà healthy, so she has the assurance pé máa yìí ò lè padà bí ọmọ tó wà healthy láyé. Ìyẹn kan sọ pé àbáwọn ń wo fíìmù ni. Téèyàn bá tí ì kú láyé, oríṣiríṣi nǹkan ni ó màmá gbọ́ o. Sir, how do you feel today? How do you feel? I know that seat is very hot. How do you feel? Báwo lẹ ṣe ń rò? Báwo lẹ ṣe ń feel bẹ́ẹ̀ ṣe wáyé? Iṣẹ́ wo lẹ ń ṣe, sir?
Bricklayer.
Báwo lẹ ṣe feel bẹ́ẹ̀ ṣe wáyé? Ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe feel. Èyí sáà máa feel bákan. Inú yín dùn?
Inú mi ò dùn, inú mi ò dùn.
Inú yín ò dùn díẹ̀ àbí kò dùn rárá?
Inú mi ò dùn rárá ni.
Kí ló tí inú yín ò dùn?
Torí pé ìgbà tí mo ti mọ̀ pé ilé ọkọ ló wà yẹn, ó yẹ kí n ti lè jáwọ́ pé ìwà ìdá ni, but ó heavy in time yẹn, mi lè, kò sí ẹni tí ó take care rẹ̀.
Wà ìdọ̀tí ni. Ẹ rí i pé wà ìdọ̀tí ni. Ṣé ẹ ti fẹ́ báyìí?
Mi ì fẹ́ o, a fẹ́ra.
Ẹ lè fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó?
A jọ sọ̀rọ̀ yẹn torí ó gan ò dó, kò lè fẹ́ mi, a lè fẹ́ra lẹ́yìn tó kàn ti wáyé yẹn.
Kò lè fẹ́ yín àbẹ́yìn ò lè fẹ́? With this conversation, wọ́n máa yí ready àti fẹ́ yín.
Sir, ẹ má bínú sir, àwa mẹ́ta ni, àwọn méjì náà fẹ́ o. Ó ti ṣe engagement pẹ̀lú ẹnìkan náà ní November.
Another person?
Yes, ìyẹn náà gbé ọmọ ìdání.
Ṣé party
Ìyẹn náà mi mọ̀ bí ó fẹ́ wá claim ọmọ ìyẹn náà, mi kò claim ọmọ tiẹ̀, but ó dà pé ìyẹn ló meet òun ní December, because ìyẹn èmi àti ẹ sọ̀rọ̀, mo dẹ̀ ní proof for everything náà lórí ibẹ̀ yẹn.
Kí ló tó ọ̀rẹ́ rẹ̀ bí pé ogun tí wọ́n sọ yóò ṣẹlẹ̀?
No, ẹni tó ń sọ̀rọ̀ is just my friend.
She is not your friend.
He is not, he is my friend. Ìgbà tí though ọ̀rẹ́ mi ni, kò sí anything láàrin wa even till present.
This man was presented to him as your friend as well, remember?
No, yes, mo máa ń sọ̀rọ̀ ẹ̀. No, ọ̀rẹ́ mi náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pẹ́ ní tí ń wáyé láàrin wa, but ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí ń sìn, ẹni ìgbà tó issue kan deport wọn ní after 3 months tó ti lọ, tó after 3 months tó ti lọ náà ló ti wálé tí wọ́n dẹ̀ padà síbẹ̀ mọ́. So ó wá láwọn àwọn kan tí wọ́n gba owó físà lọ́wọ́ wọn lọ́hùn, táwọn ènìyàn kan tó dé, àwọn ènìyàn kan tó di pé wọ́n dé, àwọn ènìyàn ti ń frustrate mi, wọ́n ti àwọn èèyàn ti fún wọn ní link mi nígbà yẹn. So àwọn èèyàn ṣe wá fún wọn ní link mi, wọ́n ṣáà message mi ní both Facebook, both WhatsApp. Mo wá ní láti máa bi àwọn people yẹn pé kán jọ̀, pé wọn kì í ṣèyàn bẹ́ẹ̀, wọ́n máa dá owó padà, pé kán jọ̀, kán ṣàjẹ́ kí wọ́n kúrò ní ibi tí wọ́n wà, kán dé sílé. So ìgbà tí kí wọ́n tó dé sílé làwọn people yẹn ti ń frustrate. So ẹni yẹn, ọwọ́ ẹni yẹn ni mo bẹ̀ pé kó jọ̀, pé a lot is happening to me and I need help. So kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Sir.
So ìgbà tọ́rọ̀ ìwà ṣẹlẹ̀, ó ṣá lọ sí DM ẹni yẹn. Èmi àtẹni ẹ̀gùn sọ̀rọ̀ mọ́ àríra mọ́ gbà, kò sí nǹkan kan tó dá wà pọ̀ mọ́. Ó wá lọ sí DM ẹni yẹn, ó ṣá lọ ṣàlàyé. So ìyẹn ṣá get in touch pẹ̀lú mi pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú family mi, pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo ṣáà nìkan má worry. Later náà sọ fún mi pé àwọn náà wọ́n ti ṣàlàyé everything fáwọn, pé kí n lọ mọ bí màá ṣe yanjú ẹ̀. Mo dẹ̀ ní mo ti gbọ́. Later later náà tún wá padà ní ẹni yẹn wá message mi wípé ọkọ mi ti send gbogbo voice note èmi àti òun sí òun, pé ó ń sọ wípé kí n wò ó pé ẹni tóun fẹ́ fẹ́. Ó lè sọ fún mi pé òun kò ṣe pé òun fẹ́ fẹ́, ọ̀rí òun ni, òun dẹ̀ fẹ́ bá yín yanjú ọ̀rọ̀. Ìgbà tó dẹ̀ sí ní káwọn máa yanjú ọ̀rọ̀, ìgbà tó yá tó ṣà ń sọ̀rọ̀.
Sir, ẹni àti ọmọ yẹn àtọmọ yẹn ní November.
It's not November.
Ẹ máa fún ọ ní evidence date tó wà ń bẹ̀.
November 27, 2023.
That was the time he maybe save the pictures ni.
Time tí mo save picture Last year November. Máa fún yín níbi tí wọ́n ti engage, sir.
Mi ò ṣe wedding.
Wọ́n jọ wà ní Wọ́n jọ wà ní photoshoot bíbí ni.
Ṣé mo ya picture?
Wait, just No.
Wọ́n ní mo ṣe tí má ṣàṣe wedding, àwọn family mi máa dúró, àwọn èèyàn máa dúró. Ẹni bó láti ṣe ṣàṣe party. Àwọn fúnra bọ́n ṣe wà yìí, tẹ́ bá open Facebook account wọn sà.
Ẹni Olúwagbénga ẹ Christiana, òun lọ sí Facebook mi.
Ẹni kan search account yẹn, ṣé picture mi wà ń bẹ̀?
Ẹni yẹn ti wá lò 2 weeks.
Ṣé àwọn fúnra wọn sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Sir, ẹni yẹn ti wá
Ṣé bó ṣe wà yìí, tẹ́ bá wo Facebook, tẹ́ bá wo, ẹ bá ní kán log account wọn, wọ́n máa ní three fake account tó fi máa ń chat mi.
Sir.
Wọ́n máa ń chat mi.
Ẹni yẹn-
Let him land.
Wọ́n fi
Let him land.
Please, let Ẹni yẹn ti lò 2 weeks nílé mi rí.
Let him land. Máa yẹn ti lọ 2 weeks.
This man, eléyìí ló máa wá sílé along this year náà ni o ti gbogbo àṣírí tú yìí and ẹni tí.
Ó máa lọ lé wọn. Say the truth. Ẹ sọ dodo.
Yes,
Ẹ̀ẹ̀kan tí mo sì lọ lé rẹ̀, mo lọ gba sáàkì àpò ni mo lọ gbà, àpò tí mo fẹ́ fi kó aṣọ.
Ó yẹ wọ́n fàpò ǹdí ọkùn bẹ́ẹ̀.
So nínú ilé tí mo fi sí, tí mo sanwó ẹ̀ náà ni bọ̀bọ̀ yìí máa wà. Even daddy ẹ̀ ti bàjá lórí bọ̀bọ̀ yìí nígbà yẹn. Later ni mo ẹ̀ṣẹ̀ mọ̀ wípé bọ̀bọ̀ yìí wọ́n tún fẹ́ra yàtọ̀ sí òun. Ẹni tí mo tiẹ̀ máa ń bàjá lé lórí lélẹ̀ tí n tó mọ̀ pé ọmọ gan-an ń pé tọlọ́mọ wà ń bẹ àti ilé ẹni tẹ́mi máa ń bàjá lé lórí lélẹ̀ nígbà tí issue yẹn ṣẹlẹ̀. So eléyìí náà dẹ̀ ti come out fún mi pé àwọn fẹ́ra wọn because wọ́n jọ ṣí another Facebook. Mo ẹ̀ṣẹ̀ rí àwọn yẹn yẹ send ẹ̀ sí mi ni wọ́n ti block mi bẹ̀. Wọ́n wá jọ ṣí another Facebook, engagement, married to engaged to this and engaged to that. So mo dẹ̀ believe with this guy ní November last year, December last year, mo kọ́ kábọ̀bọ̀ yẹn. Ó ní pé ọ̀rẹ́ òun ní Facebook. Later mo ra fóònù fún un.
Bọ̀bọ́ yẹn gba fóònù lọ́wọ́ ẹ̀, ó fẹ́ wá bá èmi lẹ́kọ̀ọ́ this middle of the year. Bọ̀bọ́ yẹn gba fóònù ní ọwọ́ ẹ̀.
Fóònù tí wọ́n rà.
Ó dẹ̀ sọ fún mi pé fóònù sọnù. Àwọn ẹni ẹ wá ṣó fẹ́ máa parọ́ yẹn ni. So, ó sọ
Ó ra fóònù fún mi o. Easy buy ni mo lọ gba fóònù mi o.
Ṣé o gbà bí mi lọ fún
Èmi eléyìí fún mi nígbà tí mo fẹ́ lọ gba fóònù, kí n sọ iye tí mi Easy buy gbà lọ́wọ́ mi.
So bọ̀bọ́ yẹn gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ nígbà yẹn.
Why Why tó parọ́?
Ó wá sọ fún mi nígbà tó dé kò wípé fóònù sọnù ni. Sọjọ́ yẹn mo kàn chat bọ̀bọ́ yẹn, evidence wà lórí second phone mi, gbogbo chat mi àti bọ̀bọ́ yẹn. Mo á ní kẹ́nìkan send ẹ̀ sí sórí fóònù mi kíákíá. Bọ̀bọ́ yẹn láti máa sọ pé òun ẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ńlẹ̀ ni àbí nǹkan, èmi dẹ̀ wà níbẹ̀ yẹn. So later ń sìn nígbà tó lọ́mọ dé ní àṣírí bọ̀bọ́ yìí náà àti gbogbo ẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ wá rí pé èmi ọkọ ni mò ń fẹ́ ìyàwó tí mo ṣe wedding fún.
Ó dẹ̀ ṣe wedding.
Mo ṣe wedding, bàbá ẹ̀ gba àná, bàbá ẹ̀ ní chairman àwọn ní ọ̀lì lọ́yọ̀ State Kọ́lápọ̀. So wọ́n gba nǹkan àdánù lọ́wọ́ mi, wọ́n dẹ̀ ṣe everything. So ó tún wá ń jáde láti sọ fún mi pé àìsàn wà lára mi yẹn gan ló jẹ́ kí inú bí mi láti wá sọ pé gbogbo ayé gbọ́dọ̀ gbọ́, because I don't understand báwo ló fi máa ṣe voice note fáwọn èèyàn pé àìsàn wà lára mi. Ìwọ ló ṣe nǹkan tí ò dáa, òfin remorse, èmi lẹnu tí wọ́n á rope fáwọn èèyàn.
Ṣé ò lẹ́ ṣe?
Artist ni mí, electrician dẹ̀ tún ni mí.
Artist as in?
As in musician.
Okay.
Yes, electrician dẹ̀ tún ní iṣẹ́ tí mo ṣe.
Electrician dẹ̀ tún ní.
Yes.
At the same time.
Mo dẹ̀ sí kò sígbà tí ó yẹ pé bí àmì fún ẹ lóúnjẹ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kò sí gbèsè tó bá mi san orí àbí ọkọ̀ gbogbo tó ń san pọ̀ san yìí, èmi mo sanwó mi fúnra mi. Àjọlọgbà ní àjọlọgbà microfinance ní àti àǹtí mi àti ẹ̀ àjọlọgbà microfinance ní, mo dẹ̀ san owó mi. Ó dẹ̀ ń pa irọ́ gbogbo irọ́ mọ́ mi again, ó dẹ̀ sì ń pa irọ́ náà bíbi tá a tún jókòó sí i.
Daddy, ẹni owó wo náà fi sanwó gbà tán dé láti travel out tí wọ́n deport wọn after 3 months, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe kankan? Ẹni bo náà ti rí owó tán fi san gbèsè tó rọ́ ní èmi ò bá wọn san gbèsè àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ gan?
Sir, according to my findings, sir.
Báwo báwo lẹ ṣe lọ?
After, according to my father, sir, oyún ọmọ lọ tí mo ń gùn nígbà tí mo dé, òun náà ló jẹ́ kí gbogbo nǹkan ṣẹlẹ̀ sí mi.
Oh.
Oyún ọmọ ọlọ́mọ tí èmi gùn nígbà tí èmi náà jáde pé òkè kí ló wá ṣẹlẹ̀, gbà tá a ṣe ìtumọ̀ ara èmi náà jáde sọ́ra mi pé what is happening to my life? So wọ́n jẹ́ pé oyún ọmọ ọlọ́mọ tí mo gùn yẹn náà ló jẹ́ kí gbogbo nǹkan ṣẹlẹ̀ sí mi. Kò sí bó ṣe máa gun oyún yẹn. Ó ní mo ṣe conclude pé mi ò lè bá drag ọmọ nígbà yẹn tó lọ́mọ ni pẹ̀lú àwọn evidence tó yẹ ti wà lórí bí. So kò feel remote like pé nǹkan ṣẹlẹ̀. Even àwọn èèyàn tó máa ń send kíní sí mi, ó ń front bọ̀bọ̀ yẹn sì máa ẹ jẹ́ kí n fi hàn yín. Bọ̀bọ̀ yẹn wọ́n jọ ń post ara wọn, kì í ṣe eléyìí o, eléyìí kọ́ o, ìyẹn bọ̀bọ̀ tí mo sọ, wọ́n jọ ń post ara wọn. Máa fi hàn yín sà, kẹ́lí mọ̀ pé mi ò ní irọ́ kí mo fẹ́ pamọ́.
What a life.
Máa post, máa fi hàn yín sí sà. Ó wọ́n sì post, ó sì post bọ̀bọ̀ yẹn lánàá.
Èmi post ẹ.
Ní wait, don't worry, don't worry sir. Bọ̀bọ̀ yẹn ló ń jẹ́ Olúwa Káyọ̀dé, òun nìyẹn ló post lánàá.
Àbí mo post ara mi?
Màá tún fi mí sà tí bọ̀bọ̀ yẹn náà post yẹn sà. Bọ̀bọ̀ yẹn post dájẹ́ gan lọ́jọ́ bẹ́ẹ̀ dé ó mú ṣe òpópó yàrá díẹ̀ náà mọ̀ sí pé ó fẹ́ fẹ́ bọ̀bọ̀ yẹn.
You are the one.
Èmi mo post ara mi.
Olúwa Káyọ̀dé.
Fún mi.
Ta ló wá ń jẹ́ Olúwa Káyọ̀dé?
Normal words ni mo, as in mo post picture, mo dẹ̀ kọ ọ̀rọ̀ sí. As in
Kí ni orúkọ bọ̀bọ̀ yẹn?
Olúwa Káyọ̀dé sà.
Oh.
Olúwa ṣeun.
Olúwa ṣeun, Olúwa gbé mi ga lórúkọ ẹ̀.
Olúwa Káyọ̀dé.
Olúwa ṣeun, Olúwa gbé mi ga lórúkọ ẹ̀.
Sir, ẹ jẹ́ kí n fi Facebook name hàn yín.
Olúwa ṣeun, Olúwa gbé mi ga lórúkọ Olúwa gbé mi ga lórúkọ ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n fi ti bọ̀bọ̀ yẹn náà Ó ní few people can relate. Sir, nǹkan tí ọbẹ̀ náà post lánàá àbíjẹta sí page nìyẹn lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ó dà pé ó mọ̀mọ́ plan láti scam mi, láti gbá mi for 1-2 years ni tèmi dẹ̀ ń sanwó oúnjẹ tí mo dẹ̀ ń tọ́jú ọmọ, mo ń tọ́jú lé. So ó ti ní plan ẹ̀, ó kàn mọ́ gba owó, mo dá lókòwò, mo ṣe everything fún.
No, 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 no. Mo láti ka eléyìí. Ṣé ta ló post eléyìí?
Ẹni kò wò.
Wọ́n ní kọ́ tí wọlé rẹ̀.
Ta ló post eléyìí? Leave the call. Ọmọ ẹni tó post ẹ ó ṣẹ̀ṣẹ̀ máa rí náà.
Picture mi ni.
Ta ló post ẹ?
Mi mẹ́ni tó post ẹ̀ o, torí mi ò mi mẹ́ni tó post ẹ̀. Ṣé bó ṣe wà yẹn, Alhaji, ẹni kan log out Facebook account Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ ṣe ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Kì í ṣe Facebook.
Ẹni kan log out account wọn.
Ó ní kí ló sọ.
Kẹ́ wá wo fake account.
Láti máa play audio bọ̀bọ̀
Ó lè jẹ́ àwọn náà ṣe, wọ́n máa ń ṣe dáadáa. Ẹ lè ní ẹni kan log out account wọn, kẹ́ ẹ wo different fake.
Epitome of beauty that every man may pray for. You are such a darling to me and a blessing to my children. Love you less.
Is the one that post it.
Adunni Ade.
Ẹ̀yin Ara àwọn post wọn tipẹ́ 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 nìyẹn.
Sir, ẹ jẹ́ kí n Sir, ok, mo ok, mo post ẹ, mi ò máa já gbogbo ẹ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sà.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ṣé ń gbọ́ mi sà? Tẹ́ bá ní kán log out account Facebook wọn, account wọn sìn wọ́n ní different fake account tó máa fẹ́ chat mi, tó fẹ́ bóyá wọ́n fẹ́ kéèyàn, wọ́n fẹ́ against mi, wọ́n lè open account orúkọ mi, wọ́n á fi open account, wọ́n á máa chat mi against, tàbí kán chat anybody.
Èmi ò kì í sọ̀rọ̀ out of-
Account tó sọ pé mo wà engagement again engage yẹn, mo fi ọba tó ní mi ṣẹlẹ́rìí, kò sẹ́ni tó open account, àwọn náà open account yẹn.
Ó dẹ́ ẹ ìwọ tó ń fọlọ́run ṣe lẹ́ sir, ìdí tí mo fi gbàgbọ́ sir.
Ó yẹ play ní kan play, ẹ play.
Ok, àti ẹ
Ẹ̀yin lẹ pẹ́ nìyẹn, tẹ́ sọ̀rọ̀, tẹ́ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún yẹn wá ní à kí lọ pẹ́.
Sir, Gbogbo audio gbogbo yẹn tó send kó máa fẹ́ àwọn tí ń fẹ́ra tipẹ́tipẹ́, kò sẹ́ni mo dẹ̀ fẹ́ ṣe sí like n pé òun ti kọ́lé fún un, everything wà níbi ẹ play, máa play fún yín sir. Ẹ bí a kè gbọ́ díẹ̀ mbẹ́ ibi tó sọ pé ìyàwó ó ní Ó ní àwọn mi sọ pé mi lówó, pé owó mọ́tò mo fi ń bọ̀ òun àtọmọ.
That second person. Owó mọ́tò báwo?
Ó ló máa òun máa rà mí pàjá ara family mi, everything is there.
Èwo ni kí n play ńbẹ̀?
3 days ẹ lè play everything gbọ́ mẹ́ẹ̀ ti sálẹ̀ yẹn sà.
Ti sàlẹ̀ last one bá.
Náà sà, àbí àwọn mẹ́rin ti sálẹ̀ yẹn kan voice bọ̀bọ̀ yẹn.
Gravity of the message you sent to me is an insult that I can't withstand you. Who are you? I've heard everything about you before you even came, before this issue arrived. How you are deported, how wọ́n ṣe deport ẹ̀, tó ń ṣe motorboy, ṣe bí motorboy ló ń ṣe, motorboy ló ń ṣe, ṣé o fẹ́ fi wé mi? Ha. Tán bá túlẹ̀, tán bá túlẹ̀, kì í ṣe pé tán bá sọ pé gbogbo ẹran ló lè kàn yàn pa, kì í ṣe bí tí ìgbín tiẹ̀. Ìwọ ní pé mi lè withstand ẹ̀. Èèlò ló ní? Èèlò ló ní l'account? Kí nìkan tó ti gbé láyé ẹ̀ ṣe? What are the experience you have in life? Eh? Kí ni àwọn experience tó ní about life? Olóhùn sọmọ gbòòrò pẹ̀lú gbogbo ebi, gbogbo ẹ̀ náà mo rí online. Oh, let's leave matter for matter.
Fóònù yìí, ẹ wá bá ń tún tẹ̀.
Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ.
Èmi náà bẹ ẹ jà because I don't want to have issue with you. Mo just stay away from this matter and I don't want my, that's why mo just stay away from this matter. Korúkọ mi má jáde because at the end of the day you might be thinking maybe èmi mò ń fún ní gut kó máa bá ẹ sọ̀rọ̀. No, èmi ò fún gut, but if you step on, if you try to insult me, don't let me say what will happen next. If you are trying to insult me, I will insult you back. Ṣó ń gbọ́ mi, ọmọ ìyá mi? And I'm still seeing you as a brother to me. Ṣó ń gbọ́ mi? I'm still seeing you as a brother to me. So, Alaye, I don't want to have any issue with you. That's why I'm going on my own. But I just want to clear you one thing. You don't know who I am. O mo rí èèyàn tó jẹ́ tó ń bá sọ̀rọ̀. Ṣó ń gbọ́ mi? Bọ́n fẹ́ sọ nǹkan fún ẹ lẹ́nu. In any application in life, I'm more than you and your generation. Àti wọ́ o, àtàwọn ẹbí ẹ̀ máa ra yín pajẹ. Máa pa yín, máa ra yín pajẹ. So gbogbo yẹn, gbogbo eléyìí tó ń sọ òun, I see you as a mature person. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ as brother to brother. Mo back up lórí ọ̀rọ̀ yìí. I didn't even, did I ever call you? I plead to you to go to see her father before you take any action. Ó ṣe anything now. So gbogbo message yìí àti pé ó ní pé bricklayer lèmi, but mo dúpẹ́. But I'm just telling you as bricklayer as I am, pé tó tẹ̀ jẹ́ pé tó bá tẹ̀ pé lóòótọ́ bricklayer lèmi. Message you sent to me. But let me just tell you one thing today. This message has been with me for a week now. You get my point? Going to a week now. Wọ́n ti ó ti send ẹ̀ sí mi fúnra ẹ̀ tó ti explain. And all these things which initially I told you that Since you know the fact, you should forget about it. But you went ahead and do your what is in your mind. Though I have nothing to do about it, though to send this before now, but I really thank you for this information that you sent to me as well. Gbogbo ẹ̀ mo ti gbọ́ láti ilẹ̀, mo ti mọ ó wà lọ́wọ́ mi. That's why I paused not to talk to you anymore about this matter. So, and I believe all these things, maybe you think all these things you are sending to me now, pé if I want to get married to her, maybe this one will convince me. Kò lè convince me. You are not the you can you this one can this your message can convince me. Ṣé o ń gbọ́ mi? Kò lè convince me rárá at all. Ṣé o ń gbọ́ mi? It's all is past and everything is normal. It's better you know your wife past, kó accept pẹ̀lú condition, pẹ̀lú gbogbo condition tó ní, pẹ̀lú gbogbo àléébù tó ní. She's still my wife and I still love her, and there's no going back in our relationship. So gbogbo message tó ń send mi ò ní ìdẹ. I'm mo advance, mo dẹ̀ mọ, mo ti ju gbogbo level yẹn lọ. So no message can convince me not to get married to her or to change my plan towards her. I'm sending you a message, you can use it as an evidence pé nǹkan báyìí mo sọ. Yes, I said it and I can defend it anywhere. Èèyàn tó ń fẹ́ fẹ́ ni, and we will get married soon, láìpẹ́ ni, kò dẹ̀ ní jìnnà. Ṣé o ń gbọ́ mi? Even though you will have a worst video of her, ibi tán ti bọ́ tán ti ń bá a sùn lọ́wọ́, you can send it to me. Kò jọ mí lójú, kò dẹ̀ ní kankan fún mi. And for the last time, let this one be the last that you come to my DM to send me message concerning what is happening.
Mi ò fẹ́ràn àròyé kéèyàn máa sọ̀rọ̀ púpọ̀ jù. Ṣùgbọ́n tó bá ti di pé a fẹ́ yanjú aáwọ̀, Ọlọ́run fún mi ní ẹ̀bùn listening here. Kí n wá fàkókò lẹ́bi pé mi ò ní tí màá fàkókò mi ṣe. Kí n gbọ́ tọ̀tún, kí n gbọ́ tòsì. Kó wá padà clear, kó hàn sí gbogbo ẹni a fẹ́ dá lẹ́jọ́ gan kó ti mọ̀ pé òun jẹ̀bi gan ká tó mẹ́nu lọ́rọ̀. Ah, kábíyèsí Olódùmarè. Kí ló fẹ́ sọ?
Mi ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ẹni yẹn, nítorí pé ó ń threatening òun wá sí DM lẹ́ẹ̀mẹ́wàá ló jẹ́ kóun blast ẹ̀ pé tó bá gbọ́ yẹn, kò ní wá sí DM òun mọ́. So kò sí nǹkan kan tẹ́mi fẹ́ sọ lórí yẹn, kò sí nǹkan kan.
Ó gbọ́ tí mo play last, tó níyàwó òun ni ẹ́, tó ní àwọn dẹ̀ máa ṣe wedding very soon, tó ní nǹkan tó rí kó send sóun nípa rẹ̀, kódà kó send ibi tọkùnrin ti ń bọ̀ lájọṣepọ̀. Wọ́n ti make up mind òun pé ìyàwó òun ni ẹ́, òun dẹ̀ máa fẹ́ ẹ.
Mi mọ̀ nǹkan tó jọ sọ débẹ̀, mi mọ̀ nǹkan tó jọ sọ débẹ̀.
Ṣùgbọ́n ó gbọ́ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ bọ̀ gbogbo nǹkan tóun sọ kò àti mo rò pé.
Kí wọn aláàkàn wa pẹ̀lú yín, ẹni tí ọ̀fẹ́ yẹn a lè fọwọ́ gbáyà fọ́kọ èèyàn pé ìyàwó òun lè yàn. O kì í ṣe girlfriend ilé máa yìí o ṣe. You are a married woman, married woman. Cases like this mostly ni kò ń sábà jẹ́ pé wọ́n jẹ́ wọ́n marry like your own. Like this man and his family went to your father's house, to your family house, they prostrated. Àbí wọn dọ̀bálẹ̀ ni?
Wọ́n dọ̀bálẹ̀.
They did the proper handing over from your family to their family, and this man knew he was talking to your husband that particular time. My dear sister, mi wá kí n tún play bóyá ẹ̀ gbọ́ dáadáa.
Mo gbọ́.
Tí n tẹ́ ẹ sọ ń tó láti yí ọ̀rọ̀ yẹn dànù pé ọ̀rọ̀ yẹn àsọjẹ lásán ni, tí gbogbo àwọn làákàyè ayé tí wọ́n sì gbà pé bẹ́ẹ̀ ni. Ọ̀gá, ọ̀gá.
Mo ń dá yín lọ́la yìí.
Ọ̀gá.
Irú ojú wo lè a fi wò ó ńgbà tí ọkùnrin kan ọkùnrin ń sọ pé òun ọ̀fẹ́ ẹ̀yìn kẹ́yìn mò ń wò?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ń wò mí.
Ẹ̀yin náà lójú tẹ́ fi wò ó ńgbà náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rù èèyàn bà yín.
Ẹ rí pé ti bèmí náà lérè pé ṣé mo fẹ́ fẹ́ ni. Ẹ̀gbọ́n tí mo ní kì í ṣe mi ì lè fẹ́, kò sáàdé ìyún láàrin mi àti ẹ̀, mi ì lè fẹ́. Torí mi náà mọ bọ̀bọ́ yẹn bọ̀ kì í tamper tèmi o, kò message mi rí, kò bá mi sọ̀rọ̀ rí. Ìgbà tí mo dẹ̀ mọ̀, ó ti bímọ tán. Torí bí Christiana ṣe wà yìí, ìjọ tí ó sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn fún mi, ó ti bí ọmọ, ọkàn sọ bí àsọjẹ. Èmi náà dẹ̀ ti ń wò, mo ti ń wò, mo ti ń sọ pé ẹni tí Christiana fẹ́ mọ̀ bá sọ̀rọ̀ rí. Torí ó sọ statement kan gbà yẹn, ó sọ statement kan gbà yẹn tọ́rọ̀ yẹn ò fi dùn mí lọ títí. Ó ní bí ó ṣe ń ṣe, bó ṣe ń ṣe òun sí bàbá Ṣìndára nígbà tó ń bí ọmọ alákọ̀ọ́bí fún tán, ó ti ń ṣèmi náà bẹ́ẹ̀.
Ó ti ń sùn bẹ́ẹ̀ sí wọn náà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó wá tó mo ti á ń rí traces ọkùnrin yẹn, lèmi náà wulẹ̀ fi gbọ́rọ̀ rẹ̀ sórí mọ́. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Kí lorúkọ yín mà?
Kẹ́hìndé.
Ṣé Kẹ́hìndé lorúkọ wọn?
Christiana Kẹ́hìndé.
Aunty Christiana, Aunty Kẹ́hìndé, báwo lẹ ṣe feel? Did you met her as a virgin?
I did not.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Nǹkan kan ṣẹlẹ̀. A lè help ara wa torí pé bógun ọ̀bá ṣẹ́, ọ̀nà ò lè là o. Ìyẹn ó tún máa yí kítọ́kítọ́ nu ogun ni. A lè help ara wa o. What is happening? You think nothing is wrong with you? You want to say nothing, or you better keep quiet? You want to say nothing is wrong with you? Nígbà tó bímọ kan fẹ́lẹ́ tí ọ̀dà tí ò lálàáfíà mọ́, tọ́lọ́ ní kejì òkú, tó tún ti wá ń ṣe ọ́ bó ṣe ṣe ọ́ ńgbà tó bímọ tán fóun pẹ̀lú eléyìí. Then the third person now came in and you proved to us here that he is your friend, and the person is telling us here that ìyàwó òun ni ọ́, bí sánmọ̀ jálulẹ̀ òun ò fẹ́ ọ. So what are you telling me? You said nothing is wrong. Tí wọ́n yẹ pé ìwọ nìkan nìyá rẹ bí, tí wọ́n yẹ pé ìwọ nìkan bàbá rẹ bí, you are not the first person tí irú ẹ̀ ṣẹlẹ̀ sínú ayé. Tó o bá níyà láyé, tó o ní bàbá láyé, you are not the first person. O tiẹ̀ ní méjèèjì. Tó o bá lẹ́bí kankan, you are not the first person. Ṣé irú wà báyìí ni ó jẹ́ kí o wá débi tó o fẹ́ dé? Ṣé kọ́ mọ́ lápá méjì, kọ́ lẹ́sẹ̀ méjì, kó dúró kó fòkè ní jẹ́pọ̀ mọ́ dápé? Sójú tí ó wà yìí la fi ń ríran ni, àbẹ́tí eléyìí la fi ń gbọ́ràn? Ta ló sọ fún ẹ pé tí òkè àti tìsàlẹ̀ àtàwọn la fi ń sọ̀rọ̀? Àṣẹ Ọlọ́run tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńkọ́? Christiana Kẹ́hìndé, ẹ̀táyé rẹ̀ ńkọ́? Ó ti lọ. Ó mà ṣe o, ó kò kú o, ó kò kú o, ó kò kú o. Ọlọ́run, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí. Like, how old are you, sir, ma?
Going to 30 now.
You are going to 30. Will you be able to return everything tó lọ ná lé yín? Tó o bá dá gbogbo ẹ̀ padà, sọ́ọ̀dà dọ̀bálẹ̀ padà, sọ́ọ̀dà gbogbo àwọn èèyàn tó kó lọ padà? Ọkọ rẹ ni, kò ń ṣe boyfriend now. Kò kí ẹ mọ́lẹ̀, kó fún ẹ lóyún ta ọkọ ẹ, husband. Now òun sọ fún mi bó ṣe struggle nígbà tí ó travel, bó ṣe ṣe wọ́n wá deport ẹ̀. Ó mọ̀ pé ìgbìyànjú tiẹ̀ ńgbà tó travel yẹn ni òjò rọ́wọ́ mú bẹ̀ ni ìwọ lọ bá yẹ̀ jẹ́.
Sir, week tí ó bí ọmọ yìí, owó ìkómọ mo fẹ́ lọ wá lọ́jọ́ Thursday, lọ́jọ́ tí immigration mú mi.
Owó ìkómọ ẹ̀ ni mo fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀mí gbé kí n yá nígbà yẹn.
Níbi tó ti dọ́ padà wálé.
Inú Cell mo wà nígbà tán ṣe ìkómọ. Owó ìkómọ ẹ̀ mo fẹ́ lọ wá ń pé àwọn gbọ́dọ̀ ṣe ìkómọ yẹn nǹkan kan. Èmi àti ẹ sọ̀rọ̀ tán báyìí pé èló ni kí n wá ká fi ṣe ìkómọ àti ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ẹ̀ṣẹ̀ lọ lé ńsìn ni. Owó yẹn mo fẹ́ lọ wá tí wọ́n fi mú mi, tí immigration fi mú mi.
Tí mo pé mi ò mọ yẹn, but the spiritual implications, òun contribute to owó fún ẹ kó o lè lọ, kó o lè ráàyè ṣe ń tó fẹ́ ṣe, wọ́n ṣe pé torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. So your spirit refused to tally, it refused to work together. Oní issue nítorí pé wọ́n ń wá owó ọmọ tí kìí ṣe tiẹ̀, tó o sì ti gorí oyún olóyún, ó padà ràrìn fẹsẹ̀ sí, wọ́n dẹ́ ẹ padà wálé lọ́sàn-án kan òru kan.
Àwọn tó deport ẹ̀, ó tún ní pé adúró sí kò kó mọ̀ wà lẹ́kọ̀ọ́.
Òun ló tún ní kí n jókòó sí Èkó.
Èmi kọ́ lèmi ní kò.
Bẹ́ẹ̀ ni, ó ní pé gbogbo family mi, jẹ́ kí n sọ̀rọ̀ please, gbogbo family mi ló kú mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. I have to just sit down. Ó ní kí n dúró sí Èkó, kí n má ti wálé, but mi pé tó káwọn family òun fẹ́ yẹ káwọn family ẹ̀ ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi sí 3 weeks ago gba tí gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ó ní kí n má jẹ́ káwọn family òun mọ̀. Èmi ò ní ó tí mo fẹ́ pamọ́ ẹ̀, ìwọ ló pa
Òun ló sọ wípé òun ò lè wálé o, torí àwọn tó jẹ, torí àwọn ibi tá a ti gba owó yẹn, ẹ ní sùúrù, ah, ibi tá a ti gba owó pọ̀ nígbà yẹn. So àwọn náà sọ pé àwọn ò lè wálé wípé torí gbogbo gbèsè yẹn, àwọn ò mọ báwọn ṣe fẹ́ san, ojú ń ti àwọn báwọn ṣe fẹ́ wálé, kò sí báwọn ṣe fẹ́ wálé. Èèyàn lọ láàrin 3 months, ó dé padà, wípé báwo làwọn ṣe fẹ́ ṣàlàyé wípé kínní. Kódà èmi gan kọ́ bá wọn ní everywhere pé àwọn tó gbọ́ sí, mo sọ fún wọn pé wọn ò tí ì pé rọ́ ni o, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Àwọn náà sọ pé àwọn ò wálé o.
Kò dá pé lílé sa first born wa tó ní ò dá pé. So ọmọ yẹn lásán, nǹkan tó ṣe ọmọ yẹn ni pé kò tí lè sọ̀rọ̀ tán. Ó lè pè, "Daddy mi, how are you? Where are you?" Nǹkan kan tí bá pè sí wá ní pọ̀sán ni màá pè lójú yẹn, máa gbọ́. Òun náà ló fẹnu bá yé ọmọlọ́mọ yẹn jẹ́ pé kò dà pé nígbà tó fẹ́ fi máa defend ìwà ìbàjẹ́ tó ṣe.
Lójú gbogbo ọmọ Nàìjíríà, ẹ mọ̀ pé èèyàn ńlá ni daddy yín. Ẹni daddy wọn ni olórí àwọn tó ń ta oil lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni sọ.
Ní gbogbo Ọ̀yọ́ State. Ṣé oil tí wọ́n máa gbàgbà kalẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sọ.
Ẹ má dàkọ daddy wọn.
Mi ì dárúkọ.
Ẹ má dàkọ wọn, bí bẹ́ẹ̀ kọ́ ó lè Ọlọ́run má jẹ́ ó consume bàbá yẹn ni, torí pé Christiana Kẹ́hìndé, òde alẹ́ yìí kì í sòde rè o. Kí lẹ fẹ́ ṣe ń pa ọmọ yín tẹ́ ẹ bí báyìí?
Ìgbà tó ti bá wọ́n bá sọ̀rọ̀ yẹn ní níta ní lásìsílẹ̀ ẹ̀ pé lábẹ́ òfin pé òun ló sì ní ọmọ, torí pé ó bá ṣe ìgbéyàwó nǹkan kan, but owó tí àwọn dẹ́ request fún pé owó tó ń fi ṣe súná ọmọ tó ń ná lọ hospital, ó ní ₦5 million. Ọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ yẹn dẹ̀ sí lu jáde sàn pé ká pé mo bá ṣe tán àti claim ọmọ ni, ó ṣe ṣe kéèyàn kémi náà ti dá owó díẹ̀ pamọ́. Ọ̀rọ̀ yẹn lu jáde ní bọ́dà mi tí mo sọ fún ní ọ̀rẹ́ bọ́dà tiwọn tí àwọn fi sọ. Ìgbà tọ́rọ̀ sì dọ̀rọ̀ olówó dé báyìí, mo sọ pé kò sí owó lọ́wọ́ mi. Kó tó dípa gbélé bíbá yìí gan sef, àti ń sọ pé wá sí wá 500,000 nígbà yẹn. Bọ̀dà sá sọ pé àtowó, pé àwọn ò fẹ́ owó mọ́, pé àwọn sáfẹ́ jẹ́ kí ó dé orí rédíò ní kí gbogbo ayé rí wa.
Ó lè má rẹ̀ lómi ìfẹ́ mọ́, wọ́n ti ń pè ní ó ní problem bẹ́yẹn. Ó yá.
Pé àwọn sáfẹ́ fi báwọn sáfẹ́ jẹ́ kó dé orí rédíò ni. Ọ̀rọ̀ owó sànà yẹn sọ, mi ò sì tí ì rí owó.
Ọmọ mélòó ló ti bí tẹ́lẹ̀?
Ọmọ méjì.
Plan wo ni wọ́n ní fún ọmọ rẹ, ọmọ tó bí fún ẹ? Ìlú wo nìyàwó ẹ̀ travel lọ?
Dubai.
Dubai. Kì í ṣe pé ó rọrùn ló fi lọ náà, ebi struggle lọ ni.
Ó lọ iṣẹ́ ń bẹ̀ náà.
Báwo ló ṣe máa feel tó bá gbọ́ báyìí? Hmm? Báwo nìyàwó ẹ̀ ṣe máa feel? Àbó ti gbọ́?
Ó ti gbọ́ báyìí nù tó fi lè dé bí báyìí.
Wàláì, ó ti gbọ́.
Wọ́n jẹ́ àgbọ̀ kankan sí bí. Ṣé daddy ìyàwó yín mọ̀ sí tẹ́lẹ̀ ń tá a wá tá à ń sìn?
Wọn mi mọ̀ bóyá wọ́n ń sọ lé àbí wọ́n sọ lé.
Daddy ẹ̀ náà mọ̀. Kí lẹ fẹ́ báyìí?
Èmi ìgbà tán sí lóun ló lọ́mọ àti everything, èmi ní gbogbo tí mo ná lórí ẹ̀ àtowó tèmi gan tó wà lọ́wọ́ tiẹ̀ náà àtàwọn àjọ tó dá àti everything tó ń bá mi dá, nítorí mi ò mọ̀ pé gbogbo nǹkan òṣì báyìí ló ń ṣe ní Ìbàdàn. So àtowó tó lọ́mọ àti owó tí mo ná lórí ọmọ láti ilẹ̀, mo ní pé kó bá mi kó, wọ́n bá mi kó ọmọ kí n lè yọ̀ǹda ẹ̀.
Ṣé lè tọ́ bímọ fún ìsìn jẹun tó lóyún?
Ọlá nǹkan tó fi dé ibi gan ni pé bó ṣe ń bà mí jẹ́ káàkiri gé nígbà kan wà lára mi tó fi ń defend ara ẹ̀, nítorí dídí sọ wípé ó sọ fáwọn ọ̀rẹ́ mi kan náà pé òun náà máa mi sọ pé òun bá èmi jẹ́ tí bá mọ̀ pé mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Like you said.
Báwo mo ti fẹ́ dákẹ́ láti má sọ fáwọn ọ̀rẹ́ mi? Gbà tó tún wá, mo wá pé ó mì ní ẹ̀, ó ṣe voice note fáwọn èèyàn. Bó ṣe sọ bí náà ló ṣe voice note fáwọn èèyàn, àwọn tó ṣe voice note tó mọ̀ pé wọn kò ṣe mí. So everybody mo máa wò pé àti ń bá wa mú ọ̀rọ̀ yìí kí n jẹ́ kó lọ bí ilé ọmọ yìí má tún lè affect mi lọ́jọ́ iwájú láì ṣe pé mo ṣẹ̀ ẹ́. Kí ni mo ṣe fún?
It's alright. Ṣé ẹni tó jókòó yìí sì jẹun tó lè rí 500,000 fún?
Ọkọ ẹ second ọkọ ẹ lówó, ọkọ ẹ tó ṣe fẹ́fẹ́ lówó, wọn jọ lọ gbà lọ́wọ́ àwọn àkọlé tó ń bọ́ tí yẹn náà sọ.
Ó sì fẹ́ kọ́lọ́hún kó bá ẹ dá ẹjọ́ ìsá. Tó bá jẹ́ pé mi ní ẹ̀mí nígbà kọ́bọ̀, àdàbí ni màá sọ, ń sì lọ bọ́ lọ́hùn, ń sì sunkún lọ bá a pé tó bá yẹ pé wọ́n rán yàn mí jẹ lóòótọ́ ni o, tó bá yẹ pé wọ́n yàn mí jẹ lóòótọ́ ni o, Ọlọ́run olóòsí lẹ́yìn alábòsí, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Tó bá jẹ́ pé wọ́n láǹfààní kọ́lọ́ ní kí ló fi gbà ó ní kọ́lọ́ kó fi kẹ́ o, kó fi gbé ẹ ga, kó fi padà lẹ́nu ọ̀rọ̀. I think that one is enough for you. Leave them. Leave this lady, please. Leave her. Let her go. Take care of the one she left for you. Àbí ọ̀dọ̀ ta lọ́mọ yẹn wà?
Ilé wọn ló wà.
Ilé ọ̀dọ̀ tiẹ̀?
Ọ̀dọ̀ mi.
Ọ̀dọ̀ rẹ ló wà. Ṣé ọ̀dọ̀ rẹ̀ náà ló wá máa wà? Ẹ sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ sì tọ́jú ẹyọ kan tó jẹ́ tiẹ̀ yẹn.
N máa ṣe DNA test kí n tó gbà.
Ó ṣe DNA test yẹn náà. There's nothing bad in that. That's the advice ẹ kíyàn fún ẹ náà nìyẹn. Sóun ló nìyẹn?
Òun ló ní.
Òun ló ní. Iṣẹ́ kí ló ń ṣe?
Fashion designer.
Àṣọ náà ló sì rán àdìsí.
Bẹ́ẹ̀ni.
Mo mọ bó ṣe ń feel, mo mọ bó ṣe ń feel, mo mọ bó ṣe ń feel, mo mọ bó ṣe ń feel. Ara yẹn nìkan kọ́ ló ti hot o, ó hot lára gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé. Ká ló orí comment tó wà níbí ni o ò ní béèrè ₦1 mọ́. I'm telling you. Ká ló ní orí comment tó wà níbí. In fact, alẹ́ ìlú ẹ̀ kí inú ẹ dùn jù nù ayé gbígbà tó kú òun bandage ni. Ẹ fẹ́ sọ̀rọ̀ sà? Ó yá, ẹ sọ̀rọ̀ torí time.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí ọ̀rọ̀.
Báwo lẹ ṣe jẹ́?
Ọ̀rẹ́ rẹ̀ ni mo jẹ́, ni mo bá wọn ṣe processing travel yẹn gbà.
Ok.
So that gbogbo gbèsè tó jẹ́, mo wà involve lé lórí. Number one náà, ní time yẹn, nígbà tó wọlé kó tó lọ gan ló yẹ kó ti fura, because ó miss flight yẹ. Lálá kọ̀kọ́ àwọn méjì wọn jọ lọ o.
Kọ́ńtù náà lọ?
Bahrain ni.
Chai.
Àwọn méjì wọn jọ lọ, ẹnì kejì ti stay síbẹ̀ báyìí.
Ó wà ń bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá gbogbo nǹkan wá dàrú fún débi wípé kò sí nǹkan kan mọ́. Gbèsè tó jẹ́ mi gangan bíi $1,000 olówó gbowó ẹ pé a ti kó wá ìgbà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo jẹ gbèsè rẹ̀ gan lórí wípé kó sàlè dáa fún ọ̀rẹ́ mi, pé tó bá dáa fún un tó wọn bẹ́ẹ̀ tó láàánú ni. Ó lo 20 days ní sẹ́ẹ̀ ní Bahrain. Ẹlẹ́mọ̀ ibi tí ogun yẹn ti ń jà ní tí mo fẹ́ sọ lé lórí náà ni.
Yeah. Ẹ jẹ́ ká nígbà pé ogun yẹn ti ṣẹ́ lálẹ́, ogun yẹn ti ṣẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá tún gba ₦1 ló kéré jù lọ́wọ́ obìnrin, kódà kò jówó rẹ tó kó sí lọ́wọ́, ogun yẹn ò ṣẹ́ o. Leave everything, everything. Leave ẹ. Bí mo ṣe ń ṣètò lọ́wọ́ ẹ̀ gan, ó tún rá láàánú gan látara ètò yìí. Bí mo ṣe ń ṣètò lọ́wọ́ yìí, ó rà láàánú látara ètò yìí lágbára Ọlọ́run. Leave everything, kó wá rí bọ́nà rẹ̀ ó ṣe là. Iṣẹ́ kí ló ń ṣe? Electrician àbí?
Bẹ́ẹ̀ni sà.
Tẹ́ ẹ bá kọ́lé, tẹ́ bá faná síbẹ̀, O lè bá wọn ṣe, o lè ṣe. Ọ̀nà rẹ ti là látòní lọ, agbára Ọlọ́run. Leave everything, please. I know how you feel. Èmi náà ń feel fún ẹ. Mo dà bó ṣe máa rí. Mo imagine bó ṣe máa rí nígbà tí bọ̀bọ̀ yẹn ń bá ẹ sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nígbà tó gbọ́ tí ò fira ìsìnkú ẹ, tó tún intimidate ẹ, tó tún threaten ẹ. Nígbà bó ṣe máa rí, òun kọ́ ló ń threaten ẹ, tó ń threaten ẹ lójókòó tí ẹ yìí, ẹ tó intimidate ẹ lójókòó tí ẹ yìí. Kọ́nà rẹ dẹ̀ lè là ní wàá máa rántí nǹkan. Ẹni tí ó bá nítàn kò ní tàn. Ẹni tó bá ti fẹ́ tàn láyé yóò ní tàn. Àwọn ìtàn bó bá sèmi ni mi ò lè gbà á, o ṣe wá gbarú nǹkan báyẹn. Ìtàn yẹn làwọn ọlọ́lá mọ̀ pa tí wọ́n bá lọ́lá tán. Ṣùgbọ́n gbà àwọn ọ̀bá tí ì lọ́lá tí wọn ò tí ì jẹ́ èèyàn, ọmọ dàbí pé èèyàn jẹ ni lójú wọn. Mo bẹ̀ torí Ọlọ́run, mo bẹ̀ torí Ọlọ́run. Anything tó bá gbà lọ́wọ́ ẹ̀ yóò sọ ẹ́ dèrò ẹ̀yìn ni o. Anything tó bá gbà lọ́wọ́ ẹ̀ yóò sọ ẹ́ dèrò ẹ̀yìn ni o. I tell you, I tell you, and I promise you, through this program, ọ̀nà rẹ̀ máa là. Ẹni tí ó gbéṣẹ́ fún ẹ, ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, ẹni tó mọ̀ rí tí ó sọ pé, "Ah, Aláàjì, ẹ bá mi pọkùnrin yẹn, I want to bless him, mo fẹ́ gbéṣẹ́ báyìí fún un," bẹ́ẹ̀ ló máa rí. Dídé kó máa lọ, ẹ̀yin náà ẹ máa lọ. O ò lè fẹ́ lóòótọ́, tọ́jú ọmọ tó bí o.
Okay, sir.
Ẹ máa lọ.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó tún wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Òun ló máa máa sọ fún gbogbo mùtúmùwà ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ share rẹ̀ fún gbogbo àwọn èèyàn tó ń bẹ lé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ nírìn àjò, kó bá lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó yè kooro mà ní ìrírí ayé àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá a máa gbọ́, tá a máa fi mọ̀ wípé ayé ń bẹ, èèyàn sì wà. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo fídíò yìí o. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà wá bá yín o.